Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o, ṣe dáadáa lẹ wà? Nínú ìtàn wa tòní, a máa rìnrìn àjò kàyéfì kan. Ìrìn àjò yìí ló mú wa ṣàbápàdé iṣu abàmì kan. Ẹ wò ó, ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ á kẹnu bọ̀tán tòní. Gẹ́gẹ́ bí ìṣe wa, bí n bá ti ní àlọ́ o, ẹ ó mọ̀ wípé àlọ́, àlọ́ o, àlọ́. Ìtàn wa tòní dá lórí ọ̀dọ́mọkùnrin kan tí ń jẹ́ Àkànjí àti iṣu abàmì. Ní ìgbà kan, ìyàn ńlá kan mọ̀ ló mú káàkiri. À, ìyàn yìí pọ̀ débi wípé a kò rírú ẹ̀ rí. Lára àwọn ìlú tí ìyàn yìí jà ní ìlú Arépo. Ní ìlú Arépo, ìyàn yìí mú débi wípé ṣe ni gbogbo àwọn ohun ọ̀gbìn bẹ̀rẹ̀ sí í gbẹ. À, ata rí wìnrìnwìn, àgbàdo gbẹ kó tó so mọ́, ilá pàápàá ó gbẹ ó dàbí ìgbálẹ̀. À, ìyàn náà mú kì í ṣe kékeré. Ní inú ìlú Arépo ni ọ̀dọ́mọkùnrin kan tá à ń pè ní Àkànjí ń gbé. Ohun méjì ni wọ́n jẹ́ àmì ìdánimọ̀ Àkànjí tó fi sọ Àkànjí di ìlú mọ̀ọ́ká. Ìkíní nínú rẹ̀, Àkànjí a máa ṣiṣẹ́. À, bọ́ bá ní ibi líle là á bọ́mọkùnrin, Àkànjí lẹ̀ ń ké sí un. À, Àkànjí ń ṣiṣẹ́ takuntakun. Ìkejì, Àkànjí a máa sòótọ́. A bá irọ́ lẹ́nu Àkànjí rí. Ohun tó jẹ́ kí gbogbo èèyàn fẹ́ràn Àkànjí nìyí, àtàgbà àtọmọdé. Àgbẹ̀ ni Àkànjí ń ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí ń gbé ìlú Arépo nígbà náà. Nítorí ìdí èyí, ìyàn náà kan Àkànjí náà gbọ̀ngbọ̀n. Ní ìgbà tí àwọn èèyàn Arépo rí i wípé ìyàn yìí mọ̀ mú kò máa rọ́wọ́ lẹ̀, ní àwọn àgbẹ̀ pinnu láti lọ kó èrè oko wọn bó ti wù ó kéré mọ́. Wọ́n wò ó wípé kàkà kí wọ́n pàdánù ohun gbogbo tí ń bẹ nínú oko wọn, kí wọ́n yáa lọ kó gbogbo èyí tó wà níbẹ̀ bó tilẹ̀ kéré tó, kí wọ́n kórè rẹ̀ wọlé. Àkànjí náà kọrí lé oko rẹ̀, ó lọ kórè àwọn ohun tó gbìn bó tilẹ̀ wù ó kéré mọ́. Ó kórè àgbàdo, ó fẹ́ẹ̀ lè má kán àpẹẹrẹ kékeré kan. Ó kórè ata, ó kórè àlùbọ́sà. Omijé ni Àkànjí fi bẹ̀rẹ̀ sí kórè ohun tó kù nítorí pé kò tó nǹkan. Ní ìgbà tí Àkànjí súnmọ́ ibi tó gbin iṣu sí, ó bẹ̀rẹ̀ sí kórè iṣu náà. Gbogbo iṣu tí Àkànjí wà, bí ó ti ń wa ìkan, tí ń wa ìkejì, gbogbo iṣu náà ó fẹ́rẹ̀ lè má tó ka ọwọ́ èèyàn kan. Iṣu náà kéré ó pọ̀. Ṣùgbọ́n ó wá ní iṣu kan tí Àkànjí bẹ̀rẹ̀ sí ní wú jáde. Bí Àkànjí ti bẹ̀rẹ̀ sí ní wú iṣu yìí, ó rí i wípé iṣu yìí ò tán nílẹ̀. Àá! Bẹ́ẹ̀ ló ń gbẹ́lẹ̀, bẹ́ẹ̀ ló ń gbẹ́lẹ̀. Bí ti ń gbẹ́lẹ̀ ló rí wípé iṣu yìí ń gùn lọ. Ha! Ṣéṣu nìyí àbí òkúta? Ní ìgbà tí Àkànjí máa wú iṣu yìí jáde tán, à! Iṣu náà tóbi, ó fẹ́rẹ̀ lè tó méjì Àkànjí. À! Irú iṣu wo rèé? Ojú mi kọ́ nìkan ló mọ̀ rí iṣu yìí o. Àkànjí fọhùn, ó fẹ́ ké sí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ń bẹ ní oko kejì. Lílanu tí Àkànjí lanu pé kóun ké sí àwọn ọ̀rẹ́ òun kí wọ́n wá bá òun gbé iṣu, ní iṣu yìí bá fọhùn. Kí ni iṣu wí? Ọ̀dẹ̀, òpònú, à, Àkànjí ó mọ̀ gọ̀ o. Àá.
Òrìṣà oko rí ọ bó o ti ń ṣiṣẹ́ takuntakun tó. Ó fẹ́ ṣe ọ́ láàánú, ó rán mi sí ọ. Ìwọ wá fẹ́ pe àwọn ọ̀rẹ́ rẹ kí wọ́n wá bá ọ gbé iṣu. Ìwọ fẹ́ pín iṣu pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ. À, ó mọ̀ gọ̀ o. À, àánú mọ̀ fọ́jú o, nítorí pé báànú ò bọ́ fọ́jú ni kò yẹ káàánú kan rú ìwọ, ó gọ̀ gan. Ìyẹn níye gbèsè tí ń bẹ lọ́rùn rẹ. Ìyẹn ní bí abà rẹ ti fúyẹ́ tó. Ta ló yẹ kó mọ́ gé mi díẹ̀díẹ̀, kó mọ́ gbé mi lọlé díẹ̀díẹ̀ bí kò ṣe wọ́? Bó o bá ń gé mi díẹ̀díẹ̀, tó ń tà mí díẹ̀díẹ̀, ó mọ̀ san gbèsè ọrùn rẹ̀. Ó mọ̀ jẹ àjẹyó àtàjẹṣẹ́kù títí tí èèyàn yìí máa fi tán. Ó wá fẹ́ pe àwọn ọ̀rẹ́ rẹ̀, alóògùn Àkànjí. À, iṣu ló ń sọ̀rọ̀ yìí. Ó kọ́kọ́ ba Àkànjí lẹ́rù. Ṣùgbọ́n Àkànjí náà ọkùnrin ni, ó ti pẹ́ nídìí iṣẹ́ àgbẹ̀ yìí, ojú rẹ̀ sì ti rí oríṣiríṣi. Ṣùgbọ́n bẹ́ẹ̀, Àkànjí ò rí iṣu tí ń sọ̀rọ̀ rí o. Ṣùgbọ́n kíá, Àkànjí náà ti ṣọkàn ọkùnrin. Àkànjí dáhùn. Ó ní, àhá, ṣé bí gbogbo wa nìyàn mú? Ṣé wọ́n wàá rí oúnjẹ tó tó yìí? Wọ́n wàá dá a jẹ ni? À, irọ́ o, wọ́n pe àwọn ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ mi yóò bá mi gbé ìwọ iṣu yìí. Bí wọ́n bá sì bá mi gbé iṣu tán, a máa pín in. Bẹ́ẹ̀ ló ṣe yẹ ká máa ṣe. Iṣu yìí tún dá Àkànjí lóhùn. Ó ní àlọ́ gọ̀sẹ́ Àkànjí. À, wọ́n wàá fi àgọ̀ rẹ hàn ọ́. Wọ́n fi hàn ọ́ wípé o ò tọ́ ṣàánú yìí. Wọ́n fi bó o ti gọ̀ tó hàn ọ́. Bí iṣu ṣe bẹ̀rẹ̀ sí í yí lọ nìyẹn o. Làkànjí bẹ̀rẹ̀ sí í lé iṣu yìí. Kíá, iṣu yìí ti yí wọ inú oko àwọn ọ̀rẹ́ Àkànjí. Àkànjí sáré lé e. Bí àwọn ọ̀rẹ́ Àkànjí ti rí iṣu yìí tí wọ́n rí Àkànjí tó ń sáré lé e, wọ́n ní, à, Àkànjí kíre, iṣu ní àbòkúta. Àkànjí ní iṣu ni, ẹ bá mú iṣu ni, inú oko mi mo ti wà, ẹ bá mú iṣu ni. Àwọn ọ̀rẹ́ Àkànjí náà wọ́n bẹ̀rẹ̀ sí í lé iṣu yìí pẹ̀lú Àkànjí. Bẹ́ẹ̀ ni iṣu ò dúró. Iṣu ọ̀ràn yìí bẹ̀rẹ̀ sí í yí lọ. Bó ti ń yí lọ, níṣu yìí ń kọrin tó fi Àkànjí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe yẹ̀yẹ́. Iṣu yìí kọrin, ó ń wí pé iṣu ọ̀pọ̀, ọ̀pọ̀ yàfùnyàfùn, eré lẹ́sẹ̀ ẹ gbogbo yín. Iṣu ọ̀pọ̀, ọ̀pọ̀ yàfùnyàfùn, eré lẹ́sẹ̀ ẹ gbogbo yín. Iṣu ọ̀pọ̀, ẹ́ ọ̀pọ̀ yàfùnyàfùn, eré lẹ́sẹ̀ ẹ gbogbo yín. Ní iṣu yìí ń kọ lọ, tó ń sá lọ, tó ń yí lọ. Bí Àkànjí àti àwọn ọ̀rẹ́ rẹ̀ ṣe ṣe ọkùnrin tó, bí wọ́n ti sáré tó, wọn ò máa lé iṣu yìí bá. Iṣu yìí yí, ó yí wọnú ìgboro, ó yí wọnú ọjà, ó yí wọnú ilé ẹlẹ́mu. Gbogbo ibi tí iṣu yìí yí dé ní àwọn ènìyàn fi ohun tí wọ́n ń ṣe sílẹ̀, táwọn náà bẹ̀rẹ̀ sí lé iṣu yìí. Kò sẹ́ni tí ò lé iṣu yìí bá o. Ká tó wí ká tó fọ̀, gbogbo ìlú mọ̀ tí ń lé iṣu yìí o. Bẹ́ẹ̀ ni iṣu ń kọrin tó ń fi gbogbo wọn ṣe yẹ̀yẹ́. Ibi tí gbogbo èèyàn ti ń lé iṣu yìí ni ìjà ti bẹ̀rẹ̀. Oníkálukú fẹ́ mú iṣu yìí fúnra wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ sí í pariwo, èmi mo níṣu, inú oko mi ló ti yí. Oníkálukú ti ń ti oníkálukú. Àwọn èèyàn pàápàá bẹ̀rẹ̀ sí í yẹ̀ṣẹ́ síra wọn. Bẹ́ẹ̀ iṣu yìí ò máa dúró. Báwọn èèyàn ti ń tira wọn, tí wọ́n ti ń fara wọn láṣọ ya, níṣu ń rẹ́rìn-ín tó ń kọrin tó ń yí lọ. Iṣu yìí yí títí, ó yí wọ ààfin ọba. Inú ìjíròrò ni iṣu àti àwọn tí wọ́n ń lé e ni wọ́n bá ọba àti àwọn ìjòyè rẹ̀. Ẹ́ bí iṣu yìí ti yí wọlé tó tóbi tó ìwọ̀n ọkùnrin méjì ni ọba tó fi dìde lórí ìtẹ́ rẹ̀ pẹ̀lú jìnnìjìnnì. Àwọn ìjòyè pàápàá dìde, wọ́n ní kí leléyìí? Iṣu rí àbòkúta. Àwọn èèyàn ní iṣu ni, ẹ bá wa mú iṣu ni. Bí iṣu yìí ṣe yí wọ iwájú ìtẹ́ ọba ló bá dúró.
Ọba ní kí rèé. Kíá, Àkànjí súnmọ́ wájú. Àkànjí sọ bóun ti ń kórè nínú oko òun, bóun ti ṣe alábàápàdé iṣu ọ̀ràn yìí, bóun ti fẹ́ ké sí àwọn ọ̀rẹ́ òun, bí iṣu yìí ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ wípé kóun mọ̀ ṣe bẹ́ẹ̀, tó fi di pé iṣu yìí yí kúrò nínú oko òun tó yí wọ inú ìgboro. Kí ni Àkànjí sọ yìí fún? Ní gbogbo èrò pariwo, irọ́ ni o, èmi ni mo ní o, inú oko mi ni o, rárá o. Báwọn kan ti ń sọ pé àwọn làwọn ní iṣu, làwọn kan ní ẹ bó bá tilẹ̀ jẹ́ tí wọ́n ń kọ́, gbogbo wa náà la ní, a máa pín ni. Yánpọnyánrin yìí làwọn èèyàn tún pariwo nínú ààfin. Ọba ní kí gbogbo wọn dákẹ́ jẹ́. Kíá, ọ̀kan nínú àwọn ìjòyè wí fún ọba. Ó ní, ẹ wò ó kábíyèsí, ẹ jẹ́ káwọn èèyàn ṣe ìfigagbága ká mọ ẹni tí iṣu yìí máa tọ́ sí o. Kábíyèsí ní ọ̀wù. Bẹ́ẹ̀, òmíràn nínú àwọn ìjòyè ó dìde. Ó wí kẹ́lẹ́ sí ọba létí. Ó ní kábíyèsí, ọba bá lórí ohun gbogbo. Kábíyèsí, ẹ jẹ́ ká gbẹ́sẹ̀ lé iṣu yìí. Àtàkànjí àti àwọn ará ìlú kó ní kálukú padà sílé wọn. Bí wọ́n bá lọ tán, ẹ jẹ́ á pín iṣu yìí láàárín ààfin àti àwọn ìjòyè. Kábíyèsí, iṣu yìí tóbi. Bá a bá pín láàárín kábíyèsí àti àwọn ìjòyè, ó máa tó wa jẹ. Kì í ṣe oṣù kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin. Iṣu yìí tóbi kábíyèsí. Ààfin àti ìdílé wo ò ní mọ nǹkan tí ń jẹ́ ìyàn. Kábíyèsí ní olóyè gbénu dákẹ́. Ha! Bẹ́ẹ̀ kọ́ la ti ń ṣe. Ní kábíyèsí dìde, ó kọjú sí gbogbo àwọn ará ìlú. Ó ní áwù, ẹ̀yin èèyàn Arépo, òtítọ́ ni pé ìyàn ń mú, òtítọ́ ni pé ìyàn náà lágbára, òtítọ́ ni pé ebi ń pa wá, òtítọ́ ni wípé a ò mọ ibi tí oúnjẹ ọ̀la ti máa wá. Ṣùgbọ́n ìyẹn kò wá túmọ̀ sí wípé ìfẹ́, ìrẹ́pọ̀, ìṣọ̀kan tí ń bẹ nínú ìlú Arépo ká wá gbàgbé wọn. Àá. Ìlú Arépo yìí, a ṣe ìṣẹ̀dálẹ̀ rẹ̀ lórí ìrẹ́pọ̀ ni. Ìfẹ́sowápọ̀ nínú ìlú Arépo. Ẹ wò ó, ẹ má ṣe jẹ́ ká jẹ́ kí ìyàn yìí kó sọ wá di ohun tí a kò jẹ́. Lóòótọ́ ni inú oko Àkànjí ni a ti rí iṣu yìí, ṣùgbọ́n Àkànjí fúnra rẹ̀ pàápàá ó yọ̀ǹda, ó fẹ́ pín iṣu yìí. Bẹ́ẹ̀ sì la ó ti ṣe. Báyìí la ó ti ṣe iṣu yìí. A ó mú ìdajì nínú iṣu yìí báyìí. A ó mú wọ inú ilé ìṣoúnjẹ ààfin. Àwọn ìwẹ̀fà mi yóò ṣe àbọ̀ nínú iṣu yìí. Wọ́n á pín in fún gbogbo ará ìlú, gbogbo wa máa jẹ lónìí. Ah! Ọjọ́ ayọ̀ lónìí jẹ́ fún wa. A máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù. Ṣé wá rí ìdajì tó kù? A ó pín láìsè láàárín gbogbo àwọn ìdílé tí ń bẹ nínú Arépo. Mo mọ̀ pé bá a bá ṣe é bẹ́ẹ̀, a lè má rí iṣu yìí jẹ ju ọjọ́ kan ọjọ́ méjì lọ. Ṣùgbọ́n gbogbo wa la jẹ ẹ́, gbogbo wa la ṣe ìgbádùn rẹ̀. Bẹ́ẹ̀ la ó ti ṣe. Bí kábíyèsí ti sọ yìí, gbogbo àwọn ará ìlú ké, oníkálukú bẹ̀rẹ̀ sí í dìrọ̀ mọ́ arákùnrin arábìnrin rẹ̀, ẹni tó ti ti ará àdúgbò rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í tọrọ àforíjì. Àwọn tí wọ́n ti ju ẹ̀ṣẹ́ síra wọn níbi tí gbogbo wọn ti ń lé iṣu abàmì, wọ́n bẹ̀rẹ̀ sí í tọrọ àforíjì lọ́wọ́ ara wọn. Kíá, àwọn ìwẹ̀fà ọba ti dìde, wọ́n wá gbé iṣu yìí kúrò níwájú ọba. Ṣùgbọ́n bí wọ́n ti bẹ̀rẹ̀ láti gbé iṣu yìí, ohun kàyéfì kan mà ló tún ṣẹlẹ̀. Ò, ẹ rò bíi pé iṣu tó ń sọ̀rọ̀ nìkan ni kàyéfì tí ń bẹ nínú ìtàn yìí. A ní ìrìn àjò kàyéfì.
Ní ìtàn yìí mú wa lọ. Bí àwọn ìwẹ̀fà ọba ti gbìyànjú láti gbé iṣu yìí. Kíá ni iṣu mà paradà ó dèèyàn. Iṣu paradà ó dèèyàn. Kí wàá ṣe èèyàn lásán ni iṣu yìí paradà di o. Òòṣà oko fúnra rẹ̀. Òòṣà oko tí ń ṣe àmójútó ohun ọ̀gbìn, tí ń ṣe àmójútó iṣẹ́ ọ̀gbìn. Òòṣà oko tó ń fi èrè sínú iṣẹ́ ọ̀gbìn. Mà ní iṣu paradà di o. Gbogbo èèyàn àti kábíyèsí ni wọ́n sáré kọ̀dí sẹ́yìn. Ìbẹ̀rùbojo bá oníkálukú. Òòṣà oko dìde. Ó ní ẹ má bẹ̀rù, ẹ̀yin ará ìlú Arépo, ẹ má bẹ̀rù, mo kí yín kú oríire. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lónìí, ìdánwò ni o. Gbogbo àwọn ìlú tí ìyàn yìí sì jà ni mo ti dánwò. Ní ọ̀kan nínú àwọn ìlú náà, àgbẹ̀ tó rí mi nínú oko rẹ̀, ó fi mí pamọ́, fi iṣu náà pamọ́. Nínú ìlú mìíràn, àgbẹ̀ náà ké sí àwọn ọ̀rẹ́ rẹ̀. Bí àwọn ọ̀rẹ́ rẹ̀ ti rí bí iṣu náà tóbi tó, wọ́n pa àgbẹ̀ náà, wọ́n fẹ́ pín in láàárín ara wọn. Nínú ìlú mìíràn, lóòótọ́ àgbẹ̀ pe àwọn ọ̀rẹ́ rẹ̀ kí wọ́n wá bá òun gbé òun. Lóòótọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ ò fi torí iṣu náà ṣe é ní jàǹbá. Ṣùgbọ́n ní ìgbà tí wọ́n máa gbé iṣu dé ààfin ọba, ọba gbẹ́sẹ̀ lé iṣu yìí. Inú ìlú Arépo nìkan ni wọ́n ti pinnu láti pín iṣu láàárín ara wọn. Nítòótọ́ o, nínú àwọn ìlú tó kù, bí mo ti rí ìpinnu wọn ní iṣu pòórá, wọn ò rí i jẹ. Ṣùgbọ́n ní ìlú Arépo, ẹ fi hàn ní tòótọ́ wípé ìfẹ́sowápọ̀ nìyí. Ẹ fi hàn ní tòótọ́ wípé àjọjẹ ló máa ń dùn. Ẹ fi hàn ní tòótọ́ wípé olówó kan láàárín òtòṣì mẹ́wàá, òtòṣì lòun náà. Ẹ fi hàn ní tòótọ́ wípé àjọjẹ ò dùn bẹ́nìkan ò ní. Nítorí ìdí èyí, mo máa bùkún ilẹ̀ yín látòní lọ. Ẹ tún rí ìyàn yìí mọ́ láé. Kíá! Òòṣà oko pòórá. Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ náà, gbogbo oko wọn, gbogbo ohun ọ̀gbìn wọn ló jí lẹ́sẹ̀kẹsẹ̀. À, àgbàdo yọ ọmọ bọ̀kùà, iṣu tóbi rọ̀bọ̀tọ̀, atarodo rèé, ó tóbi, ó pọ́n. À, kíá, oko gbogbo àgbẹ̀ jí dìde. Inú àwọn èèyàn dùn. Ọba dìde, ó pe Àkànjí jáde. Ó ní, Àkànjí, a ti mọ̀ ọ́ lóòótọ́ wípé ọkùnrin takuntakun ni ọ́. Ò ń ṣiṣẹ́ takuntakun, bẹ́ẹ̀ a kò bá irọ́ nídìí rẹ rí. Dídára inú rẹ, òun ni ó ti gba gbogbo wa kalẹ̀ lónìí nínú ìlú Arépo. Nítorí ìdí èyí, láti òní lọ, ó jẹ́ ìkan nínú àwọn olóyè ìlú Arépo. Wọ́n fi hàn dípò olóyè tó sọ fún mi wípé kí n gbẹ́sẹ̀ lé iṣu náà. Gbogbo àwọn ará ìlú Arépo kéye, inú wọn dùn, wọ́n bá Àkànjí yọ̀. Bí ìtàn yìí ti lọ nìyí o. Kí wá ní ìtàn yìí kọ́ wa? Ẹ wo, ohun kan gbòógì tí ìtàn yìí kọ́ wa ni wípé ká yé ṣe àdánìkànjẹ. Bọ́lọ́run bá bùkún wa, ìwọ náà wo ẹni tí kò ní, kó jẹ́ ìbùkún fún ẹlòmíràn. Orin kan ló ní, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ, tọ́jú rẹ̀. Ẹlòmíì, oúnjẹ á máa pinyẹ̀kẹ̀ sínú ilé rẹ̀, oúnjẹ á bàjẹ́ tán mọ́ ọ lọ́wọ́, bẹ́ẹ̀ ará àdúgbò rẹ̀ ò rí jẹ. Ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni tó o bá nípá láti ṣe ìrànlọ́wọ́ fún, ràn án lọ́wọ́. Àjọjẹ ló máa ń dùn. Ẹ jẹ́ á ṣera wa lóṣùṣù ọ̀wọ̀. A kò ní jù báyìí lọ nínú ìtàn yìí lónìí. Ó tún di ọjọ́ ìmíì, ọjọ́ ire, ó dàbọ̀.